Ní alẹ́ yìí, arákùnrin kan ni ó ní kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko wípé kí ẹ gba òun ní ìmọ̀ràn lórí ohun tí òun ó ṣe sí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí òun àti ìyàwó òun yìí. Ó wá ní kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé ní oko náà pé kí ẹ gba òun ní ìmọ̀ràn kí òun lè mọ ohun tí òun ó ṣe, torí ọ̀rọ̀ náà wọ́n ní ó ya só sí ni lẹ́nu, ó sì fi yọ̀ sí. Ohun tí ó ṣẹlẹ̀ sí arákùnrin náà, wọ́n ní ọkọ tìyàwó méjèèjì pé àwọn méjèèjì wọ́n jọ ń gbé ni, pé ọkọ ń ṣiṣẹ́ ní Àbújá, ìyàwó sì ń ṣiṣẹ́ ní ìlú Èkó. Wọ́n ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni ọkọ máa ń wálé, ní tó jẹ́ weekend ló máa ń wálé láti wá bá ìyàwó àti àwọn ọmọ ẹ̀, ìyẹn ní ìlú Èkó. Wọ́n ní àwọn méjèèjì ló sì ní àkáǹtì Facebook tí wọ́n jọ ń operate, tí wọ́n ní Facebook account. Ọkọ ní tiẹ̀, ìyàwó náà ní tiẹ̀. Ṣùgbọ́n ìyàwó wá, ó wá jẹ́ ẹ̀jẹ́ fún ọkọ ẹ̀ wípé òun ò jẹ́ bá ẹnì kankan àbí ọkùnrin kankan ní nǹkan kan pọ̀ ní orí Facebook, àti wípé Facebook náà òun ò kí ń débẹ̀ ní gbogbo ìgbà, òun ò kí ń dé orí Facebook náà. Ó jẹ́ ohun tí ìyàwó yìí tí ó jẹ́ ẹ̀jẹ́ tí ó jẹ́ fún ọkọ ẹ̀ ní ọjọ́ tí wọ́n jọ sọ̀rọ̀ débẹ̀. Wọ́n wá ní ọjọ́ kan tí ọkọ tí ó wà níbi iṣẹ́ ní Àbújá, wípé bóyá ó wá tètè parí iṣẹ́ ní ọjọ́ náà, ó wá wò pé kí ni òun ò bá tún ṣe ní ọ́fíìsì, ni ó bá wò pé kí òun ṣí àkáǹtì Facebook míì, ni ó bá ṣí, tí ó sì fi orúkọ míì ṣí, ó dẹ̀ fi fọ́tò míì ó fi síbẹ̀ tí kìkì ń ṣe fọ́tò ti ara ẹ̀, wípé láti fi lè fi test ìyàwó òun wò ni ọkọ ṣe ṣe irú eléyìí. Nígbà tó ṣí àkáǹtì Facebook náà, wọ́n ní ó bá send friend request sí ìyàwó ẹ̀ pé kí ìyàwó kó accept friend request òun, ó send ẹ̀, ṣùgbọ́n ìyàwó ò mọ̀ pé ọkọ òun ni, ṣùgbọ́n ìyàwó sì accept friend request náà, ni àwọn méjèèjì ni wọ́n bá jọ jẹ́ ọ̀rẹ́ lórí Facebook. Gẹ́gẹ́ bí èròǹgbà ọkùnrin yìí tí ó sì mọ ohun tí òun ṣí àkáǹtì Facebook yìí fún àti ohun tí òun fẹ́ fi ṣe, ó bá bẹ̀rẹ̀ sí ní bá arábìnrin tí ó jẹ́ ìyàwó ẹ̀ yìí, ó bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ lórí Facebook. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní lemọ́ lemọ́ lemọ́. Wọ́n ní fún bí oṣù kan wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ débi pé ọ̀rọ̀ wọn náà ó wá ń wọra. Nígbà tó wọra débi pé ó wá di pé ìyàwó náà tí ò bá rí ọkùnrin náà bá sọ̀rọ̀ ní ọjọ́ kan, wọ́n ní ara ẹ̀ ò kí ń balẹ̀, ó ti ń dùn mọ́ òun náà láti máa bá arákùnrin yìí sọ̀rọ̀, wípé tó bá ti di òpin ọ̀sẹ̀ tí ọkọ ẹ̀ náà ti ń bọ̀ nílé láti Àbújá tó ń bọ̀ nílùú Èkó, wípé inú yóò máa bí arábìnrin náà ní wípé àtọkọ mi bá ti dé báyìí, mi ò ní lè rí Facebook lover mi, mi ò ní lè rí bá sọ̀rọ̀ mọ́. Inú máa máa bí arábìnrin náà ni. Débi pé ọ̀rọ̀ wọn náà ó ti wá ń di bíi pé ìfẹ́ ti fẹ́ máa wọ̀ ọ́, ó ti fẹ́ máa di tonífẹ̀ẹ́. Arábìnrin náà ti ń nífẹ̀ẹ́ ọkùnrin náà débi pé wọ́n ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bí ọkùnrin àtobìnrin bó ṣe ń bára wọn láṣepọ̀ ní orí Facebook, wọ́n ti jọ ń sọ́pọ̀ tí ó sì ń dùn mọ́ arábìnrin yìí. Wọ́n ní ní ọjọ́ kan ni arákùnrin Facebook lover yìí náà tó jẹ́ ọkọ arábìnrin yìí, tí arábìnrin náà sì mọ̀ pé ọkọ òun ni. Wọ́n ní arákùnrin náà ni ó bá arábìnrin náà sọ̀rọ̀ wípé kó send fọ́tò ẹ̀ ní ìhòhò, kí ó send ẹ̀ sí òun. Arábìnrin náà láìpẹ́ láì jìnnà ó sì ṣe bẹ́ẹ̀, ó send fọ́tò náà ní ìhòhò, ó send ẹ̀ sí ọkọ náà. Nígbà tó send ẹ̀ sí ọkọ, sì rí fọ́tò ìhòhò ìyàwó ẹ̀, ṣùgbọ́n ìyàwó ò mọ̀ pé ọkọ òun ni ó ń rí fọ́tò ìhòhò òun. Kí Ọlọ́run Elédùmarè kó máa ṣọ́ wa lórí ohun tí Facebook tí ó máa dá sílẹ̀. Facebook ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, kí Elédùmarè kó máa ṣọ́ wa. Láì fi ọ̀rọ̀ gùn, wọ́n ní nígbà tí ọkọ ti rí ìhòòhò ìyàwó ẹ̀ ní orí Facebook tán, ni ó bá pe ìyàwó náà, ní ọkọ gangan bá pe ìyàwó ní Àbújá pé à aya mi, mi ò ní lè wálé ní òpin ọ̀sẹ̀ yìí o, wípé a ní sẹ́mínà tí a fẹ́ ṣe ní Àbújá, pé torí ẹ̀ mi ò ní lè wálé ní ọ̀sẹ̀ yìí. Ó bá sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀, ó bá bẹ ibi ìyàwó náà pé ìwọ náà, kí ni o fẹ́ ṣe ní ọ̀sẹ̀ yìí, níbo ló ń lọ? Ìyàwó ní òun ò níbi tóun lọ, pé òun máa jókòó ti àwọn ọmọ nílé ni, òun ò níbi tóun lọ. Bẹ́ẹ̀ ni èsì tí ìyàwó fún ọkọ náà. Lẹ́yìn eléyìí ni Facebook lover tí yóò jẹ́ ọkọ gangan bọ̀ tí ìyàwó mọ̀ pọ́kọ́ òun ni Facebook lover bá tún pé, ló bá tún bá arábìnrin ìyàwó yìí ni ó bá bá ṣáàtì wípé à ǹjẹ́ a lè ríra ní ọ̀sẹ̀ yìí báyìí, pé òun fẹ́ rí arábìnrin náà. Inú arábìnrin náà, inú ẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ wípé ẹni tóun ti ń bá sọ̀rọ̀ lórí Facebook láti bí oṣù 4, oṣù 5 sẹ́yìn tí àwọn ò tí ì fojú ríra àwọn, wípé opportunity ni eléyìí jẹ́ fún òun láti lè lọ rí ọkùnrin náà, àti pé òun ti ń nífẹ̀ẹ́ arákùnrin náà, òun ti ń nífẹ̀ẹ́ pé òun gbọ́dọ̀ lọ rí ni. Ni arábìnrin náà bá ní à níbo ni o fẹ́ ká ti ríra, pé òun ò wá. Ní Facebook lover yìí bá sọ fún pé kí ó wá bá òun ní Nicon Hotel ní Àbújá, ní room 101, pé kó wá bá òun níbẹ̀ ní Àbújá, ìyẹn ní òpin ọ̀sẹ̀. Ní ìyàwó yìí náà nígbà tó dẹ̀ ti mọ̀ wípé ọkọ òun náà ní wá láti Àbújá wá sí ìlú Èkó, Ó jẹ́ ìdùnnú ńlá fún wípé opportunity fóun lélẹ́yìí láti lè lọ sí Àbújá, láti lè lọ rí Facebook lover yìí. Nígbà tí ìyàwó náà bá tẹ ọkọ̀ létí, ló bá di Àbújá. Nígbà tó dé Àbújá ni ó bá lọ sí hòtẹ́ẹ̀ náà tí ó jẹ́ Nicon Hotel ní ìlú Àbújá. Ni ó bá débẹ̀ ní room 101, gẹ́gẹ́ bí Facebook lover yìí ti sọ fún un, ni ó bá kanlẹ̀kùn room 101, tí ó sì mọ̀ wípé ọkọ òun ló ń bẹ níbẹ̀. Ọkọ bá ti rẹ́kẹ́dẹ́ ìyàwó nínú ìyàrá náà. Nígbà tí ó máa ṣílẹ̀kùn fún ìyàwó náà, tí ìyàwó wọlé, ni ojú bá kojú. Wọn ní tójú bá kojú ni ìyàwó àti ọkọ ní ó bá fojú kanra wọn, ní apá ìyàwó bá jábọ́, ló bá lanu sílẹ̀, ní ẹnu òṣè pàdé mọ́ wípé àṣírí wọn tú báyìí. Ọkọ ní ọwọ́ ti bà ẹ́ báyìí pé ọkùnrin ni ó wá bá níbí tẹ́lẹ̀, ṣùgbọ́n o mọ̀ pé òun ni òun bá ẹ sọ̀rọ̀ lórí Facebook láti bí oṣù 5 sẹ́yìn, tí o sì send fọ́tò ìhòòhò ẹ̀, tí o send ẹ̀ sóhun, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ojú ti wá mọ́ báyìí lénìí wípé o wá síbí lénìí láti wá bá Facebook lover ẹ, láti wá bá ní àṣepọ̀, ṣùgbọ́n o mọ̀ pé òun ni. Ṣùgbọ́n eléyìí jẹ́ ìbànújẹ́ fún arábìnrin náà. Ọkọ náà wá.